Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Èmi ọmọ yín náà kò ní ẹ̀ kò sí tẹ́ máa tì mí sí. Thank you once again, guys, for joining me. My name is Arewa. I welcome you to Social Media Court with Moi. If you are new on this channel, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Honestly, I really appreciate every single one of you. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So let's get into today's show.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀ torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jọmọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ, ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte, tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ́yìn fẹ́, Legacy Food ní ẹ kàn sí, because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804, tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Really happy for Sunday Igboho being released at Benin Republic, where he was arrested when he fled Nigeria, and he has been released from Benin Republic, and I think he has gone to Germany. Now, the funniest thing that I want to bring out of the whole thing is that you will see it though, is that what is Saheed Shittu doing welcoming him to Germany or something like that? Or did they? Because Saheed Shittu resides in the UK. So what's he doing at Germany, receiving Sunday Igboho or traveling to get, like, I don't even know the scenario, but what exactly is he doing in the picture or in the scenario with Sunday Igboho after gbogbo èébú tí Saheed Shittu tí wọ́n ti bú, tí ó ti bú Sunday Igboho, ẹlẹ́bọ ni, oníkinní kan ni, onígbà kan ni, kò lóògùn, kò ṣeé jọfẹ́, kò ṣeé ṣe gbá, kò ṣeé ṣàgbọ̀n, kò ṣeé ṣe kinní kan. I'm surprised that Saheed Shittu is being seen with Sunday Igboho after all the whole abuse that he has abused him, after all the whole abuse that his fellow Muslim brothers and sisters has done to Sunday Igboho, especially during the time that he had issue. This Saheed Shittu was part of the people that criticized, abused, and dragged him that he has nothing. I'm surprised pé òun náà la tún wá rí pẹ̀lú ẹ̀ nígbà tí wọ́n ti release ẹ̀, tó ti padà lọ sí Germany. Ah, alátẹnujẹ ni Saheed Shittu máa jẹ́ o, ká má parọ́, alátẹnujẹ, belleful face, alátẹnujẹ ni Saheed Shittu máa jẹ́, because mi ò expect kí Saheed Shittu kó tún súnmọ́ sàkáání ibi tí Sunday Igboho bá wà pẹ̀lú gbogbo èébú tó bu, especially ìgbà tí yẹn ní tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn tó ṣẹlẹ̀. Mi ò expect ipò máa tún débi tí sàkáání tí Sunday Igboho wà, but aṣàlẹ̀jẹ́ ló máa fẹ́ jẹ́. Move on. This is a good news. Congratulations to Sunday Igboho, ìyẹn Chief Sunday Igboho. He has that was arrested at Benin Republic. We all know about the story when he fled Nigeria. He has been released at Benin Republic and he has returned to Germany with his where his friends and family received him.
It is really a good news, and I am so happy, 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 happy. Congratulations once again to Yoruba Republic, to Yoruba Nation, for to the release of Sunday Igboho. Very soon, I'm sure you'll be able to come back to Nigeria. Congratulations again. This is a good news. This is a good one, and it's a good news. I am literally happy with this good news. Congratulations once again. Gbogbo àwọn ọmọ wọn àti ìyàwó wọn, gbogbo ní ọmọ àdùnbá àti gbogbo ní ọmọ Yorùbá lápapọ̀. Congratulations o. Girls, let's move on, guys. Some girls are just so funny. So this lady called Funmi Sugar came online and claimed she first of all watch one of her video, but although she did a lot of videos, but she's deleted some, but watch this one first.
I'm looking for my lighter. I'm here again, oh. In fact, tomorrow I'll go and buy speaker. What's it called? Ṣé kí ló máa ń pè microphone? That big microphone. I'm going to buy it tomorrow. I'm going to buy that big microphone tomorrow. Yes. I will keep dragging that boy, that King West, Idowu Akinsanya. I will drag you till you pay me my money. See, they no dey joke with me. Oh. Me, I no dey joke. Oh. King West, you gonna pay me that money. Ajé sì tí ń gbọ́. What are you looking for? No, wait, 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 wait. Wait. So, Ajé sì tí ń gbọ́, you gonna pay me that money. King West, you will pay me that money. Ajé, I'm still giving you till tomorrow. I will call you out. I'm not chasing any clout. I am saying the real facts. I am saying the truth. Thank God. Evidence full ground. Though later they go say I go explain tire, say evidence no dey. Evidence no come dey. Ajé, I go drag you till you pay me. So I'm still giving you till tomorrow. Till tomorrow, 2 p.m. I will drag you and your father, King West, Idowu Akinsanya. You have been scamming people off their hard-earned money for the past few years. Yes, few years. For the past 3 years. That is 2020. You think you can scam me? Oh, sorry. No. Nope. Mo máa drag ẹ, 'cause e be like say una dey always like say una no hear Yorùbá. Mi ò gbọ́ Yorùbá, ṣùgbọ́n ìgbà tí bá bẹ̀rẹ̀ sí ni máa rọ òjò èpè lé ẹ lórí, that my 198K, you go pay me. You go pay me my money. I go collect my money, or else, make I no talk o. Make I never start to dey talk. Make I wait till that tomorrow 2 p.m. If you and your family don't give me my 198K, evidence dey. Evidence dey. Ọmọ ìjọba ni mí o. Ọmọ ìjọba ni mí o. I be government, federal government pikin. I be federal government pikin o. Ọmọ ìjọba ni mí o. Ẹ lè pa èmi o. Una no fit kill me. Una no fit kill me. King West family, Idowu Akinsanya, pay me my money, or else I will drag you. I will curse you, because it is my sweat. 198,000. You invited me to your birthday. I have the chat. I have the evidence, everything. Evidence choke. Evidence too choke. Oh, e choke. Evidence dey. Idowu Akinsanya, King West, you will pay me my 198K. Ajé sìtìn, mo máa gba owó mi. Mo máa gba owó mi lọ́wọ́ ẹ̀. Ah, A ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni o. Èkó ni gbogbo wa wà o. Una no fit kill me o. Yes. Ma seek fún justice. I will collect my money. I'm giving you till 2 p.m. tomorrow. 2 p.m. tomorrow. Or else, megaphone ni màá lọ rà. Megaphone, megaphone. Now I will go buy. I will go buy megaphone tomorrow. I will go stand for road. Dey call you out. Dey call your papa out. Because you be scammer. Rich man pikin dey scam poor man pikin o. Olúwa, rich man pikin dey scam poor man pikin. King West Idowu Akinsanya, MC Oluomo son is a scammer. He's a scammer. Oh, he's a scammer. Pékélé pékélé. Ikọ́ tẹ́ ṣe tí lè fi jó. I give you till tomorrow 2 p.m. Till tomorrow 2 p.m. Don't give me my money. Oh. Ìwọ ni màá fi ṣe scapegoat. Scammer. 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 Till tomorrow, 2 p.m. Tomorrow, 2 p.m. You will give me my money. You fit dey scam boys o, me I be girl, you no fit scam me. I suffered for my money. Aje, sitting. Me and you tomorrow. My money. Till tomorrow, 2 p.m. My money. You people will refund me my money. You people will refund me my money. Ìwọ wèrè, you bastard. Wey you dey cry for my DM, say make I come your birthday, come to my birthday. I got to the birthday, you ask people to come and give me money. And I came to you, I came to ask you. Thank God say my friend dey video everything o. My friend dey video everything. I ask you, what should I do with this money? They can't give me this money o. He say I fit spray am. Wèrè, I go even post in voice note. Wèrè say they get plenty army. Say he go give me one army wey go guide me. 'Cause I told him, I said, I don't go out. I don't go to people's birthday. He said, ah, Funmi Sugar, I'm inviting you personally. I will give you one army. Olórí burúkú, ọmọ òṣì, ọmọ òfò. Army wo ló ní? Ọmọ ìjọba gan lèmi tí wọ́n gan bá jẹ́ ọmọ olówó. If you be rich man pikin, me sef, I be government pikin. Mo máa gbáwó mi o. Mo máa gbáwó mi. Mo máa gbáwó mi. Rich man pikin dey oppress poor man pikin. O ò ní ṣoríire, o ò ní jèrè. Ó di ọ̀la. Tó bá di ọ̀la, máa pa àwọn òbí ẹ̀ out. Kálás. Máa gbáwó mi. Ah ah. You invite me come your birthday. Ah, Funmi Sugar, sit down. I sit down. You say make people come give me money. They come give me the money. I ask you, make I spray the money. You say yes. I spray you the money. I go change my heels outside. You come say, make bouncer no allow me enter again. Ah, tèmi ló máa fi ṣàríkọ́gbọ́n. Ajé sìtì, mo tún rí yín ná.
Don't know someone, he just entered your inbox on Instagram and said he wants to invite you to his birthday party. Someone you don't know before. And the next thing is, you sent your picture to him for him to do the invite, sent you the invite. Someone you don't know, but you claimed your friend saw it and said, oh, that is MC Oluomo's son. Because he's MC Oluomo's son, you decided to carry your atẹnu and a branch, Mogbomo branch, at the party. You went to the party, you slayed to the party gan ni. Ó fẹ́ tẹ́ bá rí nǹkan tó wọ̀ lọ party, ó fẹ́ lè rìn wòwò lọ party nìyẹn. Fúnmi Sugar, òbó chicken. You know, you all know DJ Chicken on TikTok. Òun ló ṣe máa ń pe Fúnmi Sugar lóbò chicken. Tí chicken DJ tí chicken sọ wípé òbó ẹ̀ rùn tó fi ṣe record, bí ẹ lè má mọ story girl náà anyway. So you carry yourself and went to the party.
Somebody you don't know, just because they called him MC Oluomo son, ìwọ náà gbé báàgì ẹ, ó gbabẹ̀ lọ, ó débẹ̀, ó jókòó jẹ́jẹ́. You say they came to come and give you bundle of money. The person that gave you the bundle of money, you did not ask the person pé níbo lowó ti wá. You collected it and then you went to go and meet celebrant and said, "Ń gbọ́ o, báwo lowó ṣe jẹ́ o? Ṣé ìwọ ló ní kán wá fún mi lówó o?" Ẹni tó wá fún ẹ lówó kọ́ ló yẹ kó o béèrè lọ́wọ́ ẹ̀ pé ta ló ní kó wá fún mi ní owó. O gbowó, o wá lọ bá ẹni tó ń ṣe party pé ta ló ní owó. Ìyẹn kàn ní kó máa ná. How are you sure pé ẹni tó ń ṣe party gan gbọ́ nǹkan tó sọ? Because òun gan, ẹni tó ń ṣe party might have been drunk, kó má gbọ́ nǹkan kan tó ń sọ gan. Ó lè rò pé ó sọ, ó béèrè pé ṣé kí n ná owó fún ẹ níbí báyìí nígbà tó rówó lọ́wọ́ ẹ̀. He might not even hear what you are saying very well because it's gonna be a crowded place and it's gonna be very noisy. The person that came to give you the money should have been the person you will ask that, where is the money coming from? If that person have told you that, oh, èèyàn báyìí báyìí ló ní pé kí n wá fún ẹ, it's another different case. So ẹni yóò ní díẹ̀ mú later pé come and give me the money back. If you have spoken to the person that came to give you the money, because àwọn tó ń ṣẹ́ owó yẹn, àwọn aṣẹ́wó, àwọn tó ń ṣẹ́ owó, this money exchanger at parties are the one that came to give you the money. You would have asked those ones that where is the money coming from. That one would have, okay, oh, this is the person that said I should give you the money, so that that same money changer will not come and tell you later that, oh yeah, pay me the money I gave you. Because you too, you now, shebi I asked you that where is the money coming from? You are the one that told me that somebody say you should give me. So why would you be telling me to pay for the money that I just sat down on my own, you came to give me, and I asked you where the money is from? You told me from so so person. Ó wá lọ bèèrè lọ́wọ́ ẹni tó ń ṣe party pé ń gbọ́ o, ṣé ìwọ ló ní kán wá fún mi ní owó? Ẹni tó ń ṣe party gan lè máa gbọ́ nǹkan tó ń sọ. At the end of, because you don't even know this guy o, just because you hear that he's MC Oluomo son, you carry yourself and went to this party. Ó wá ní o gbé ọ̀rẹ́ ẹ̀ dání, ó ń ṣe fídíò, ó ń ṣe gbogbo ẹ̀. He entered your DM to invite you to the party. You don't know him. Just because he's Idowu Akinsanya, MC Oluomo son, you carry your bag and followed him. Very funny. At the end of the day, you say you want to go and change your shoe outside. To enter now, bouncer did not allow you to enter. Wait, let's say you now, because you just went to change your shoe that you were wearing outside. I'm sure you would have left your bag inside or something like that. Did you take your bag, take everything when you were going outside to take? Because I wonder what kind of party is that that you will go outside to take something and then they will not allow you to enter again. Let's say your bag is inside, you just came outside to buy something or you just came outside to take something from your car. Why would the bouncer tell you not to enter again? What if your bag is inside? Anyway, bóyá bí àwọn big àwọn ọmọ olówó wọ́n ṣe ń ṣe party wọn nìyẹn. Who knows? At the end of the day, they start holding you for 198K, ká ṣáà ní 200K lówó. Can you imagine that? Celebrant dẹ̀kẹ̀rẹ̀ is nowhere to be found. You don't even have his phone number to start with. Even if you have his phone number at that moment, if you call him, he is probably not going to pick up because he's inside celebrating birthday, probably dancing with his people, spraying money, and it's a very noisy place. Me, I support the way you are dragging him o, because you said you went to ask him and he said, "Spray it. Àwa la lówó, spray it." But logically speaking, is it possible for you to go to a party and the celebrant will give everybody that came to that party money to come and spray them the money back? Ṣé ó possible pé kí èèyàn ṣe party, kí ìwọ tó ń ṣe party kó wá kówó fáwọn tó wá party tó invite wá sí party ẹ̀ pé ó yẹ gbà lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ wá máa ná owó yẹn fún mi? Ẹ má bínú, ṣé mi ò rò pé mi ò gbọ́ yẹn rí o. Ṣó possible ṣá kí n lọ party, kẹ́ni tó ń ṣe party wá kówó fún mi, kó wá ní kí n wá máa ná òun ní owó yẹn? I'm like, ṣó possible ṣá? Like, ṣé ìgbà tó wo bẹ̀, ṣé Ìwọ nìkan ló wá fún lówó? Ṣé gbogbo ọ̀rìn tó wà bẹ́ẹ̀ náà ni wọ́n wá fún ní owó? O kọ́kọ́ wo bólẹ̀ ṣe rí as ọmọ ìgboro tó jẹ́. Ah, I don't know. MC Oluomo, you to come and pay your son gbèsè o. They say your son is a 4110, 419 yẹ kọjá 4110. And most times, the funniest thing is that MC Oluomo's guy might not even know anything about those that matter, because those aṣẹ́wó people, those money exchangers at parties, they used to use corner corner to sell their market. They use different method to sell their market. It might just be those ones that are selling their market and you fell for it. The celebrant might not know anything about it. It might not have anything to do with it. Kó jẹ́ pé àwọn tó ń ṣẹ́wó yẹn, àwọn bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, wọ́n kọ̀ wá, ó lè jókòó dé party kí wọ́n kọ̀ wá náwó sí ẹ, wá kọ̀ gbowó ni. Bùrọ̀dá kan ló ní kí n wá fún yín, bùrọ̀dá kan wá kọ̀ gbowó ní tiẹ̀. Kó bá di pé kó máa lọ, wọ́n á ní kó wá sanwó tó gbà, wọ́n á change ẹ̀ fún ẹ. So that guy might actually, that is that MC Oluomo son, might actually be innocent. He might not even send those money exchangers message at all at all. It might just be a tactic for those money exchangers to sell their market, to sell their own market at the party. It might not have anything to do with the guy at all, at all. But notwithstanding, I think since she has been dragging the guy, the guy should have reached out to her that, "Ah, I don't know anything about it o. Èmi kọ́ mo ní kán wá fún ẹ lówó, mi ò mọ̀ ń pa ẹ o. Mi ò gbọ́ nǹkan tó sọ gan party yẹn gan níjọ́ yẹn o," or something like that. MC Oluomo, however the case may be, is a chicken change. Pay the money back. A good news. This is a great news. It is said that Davido and Chioma welcomed twins, I think in London today. This is a good news. This is a good, fantastic news. Congratulations to the husband and wife for the welcome twins. We don't know the gender of the twins, but they are twins. Either two boys, two girls, one boy, one girl. But the fact that they welcome twins is enough happiness for me o. Welcome to the world, twins. Oh, this is a great news. Títí wa náà àdé, èmi náà fẹ́ bí ìbejì o. Oh, thank you, Lord, thank you, Lord, thank you, Lord. Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o, Ọlọ́run ó ṣé o. Thank you, Lord o. Congratulations once again, Davido and Chioma Adeleke, Daddy of the Year.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ káàsán, gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ló wá síwájú yín ní àṣálẹ́ láti wá fi gbogbo àwọn nǹkan tí wọ́n ní wá fi hàn yín. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú gbogbo àsìkò mi, ẹ kú gbogbo ìfẹ́ tẹ́ ní sí mi. Ẹ ṣé, mo dúpẹ́, thank you so much. A ní nǹkan lóríṣiríṣi ní àṣẹ alẹ́ yìí láti Àgbo Ìbílẹ̀ Solution. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ lórí fertility treatment. Ṣé rí fertility treatment lélẹ̀? Nínú set fertility treatment, liquid, a ní liquid méjì, root ẹyọ kan, but kan nínú tó tóbi jù nínú liquid yẹn lélẹ̀. So ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó pè wá. But ẹ jẹ́ kí n rán yín létí pé ẹni tó bá fẹ́ lo àgbo yìí tí ò bá ṣe period kò lè lò. Kì í ṣe ẹni tó ti wọ menopause ló fẹ́ lò, kò dẹ̀ ṣe ẹni tó ń wá period ẹ̀ ló fẹ́ lò. Tẹ́ bá fẹ́ àgbo tẹ́ máa fi rí period yín, a ní washing and set tó jẹ́ pé ti period, obìnrin tí ò ti wọ menopause, tí period ẹ̀ ti lọ, tí ò dẹ̀ yẹ kí period ẹ̀ lọ in time, ẹ pè Àgbo Ìbílẹ̀, a máa, ẹ kàn sí wa, a máa wà lórí service láti attend sí yín. This one particularly, it's fertility. Fertility yẹn set mẹ́ta ni. Tẹ́ bá nífẹ̀ẹ́, ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution, a máa dá yín lóhùn. Ṣé rí, a ní àgbo diabetes, high blood pressure. High blood pressure lélẹ̀ báyìí. A máa send eléyìí láàárọ̀ ọ̀la. Àwọn ò ń ṣàgbo tiwa sílẹ̀ o. Ẹni tó bá order àgbo la máa ṣe sílẹ̀ fún. Tẹ́ bá ti order nǹkan tẹ́ fẹ́, ẹ ṣáà pè kẹ́ order nǹkan tẹ́ fẹ́. Ọjọ́ tẹ́ bá fẹ́ kẹ́ order fún wa lọ́jọ́ kan, ọjọ́ kejì a máa ṣe.
A máa send ẹ̀ sí yín. A send all over the world except Canada now. Canada ni ò gbà ká send ẹrù for now fáwọn. Wọ́n wà a little bit nice sí wa. Ká má ní wọ́n bad, wọ́n nice gan. So a ní oríṣiríṣi àgbo. A ní ọkùnrin tí ó ní problem pẹ̀lú sperm, which is sperm count. A ní àgbo sperm count, a ní high blood pressure, a ní diabetes, a ní arthritis tọ́wọn Yorùbá wa ń pè ní àwọ́ká, a ní anti-stroke, a ní àgbo jẹ̀dí. Irú eléyìí ń sìn, àgbo jẹ̀dí ni, àgbo jẹ̀dí. This is ordinary jẹ̀dí, the smallest one lélẹ̀. A ní àgbo jẹ̀dí. This is akọ jẹ̀dí. Àgbo jẹ̀dí ọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, jẹ̀dí àtọ̀pẹ́ ẹ̀yìn alẹ́, three in one fún ọkùnrin tó ti ń ṣe méjì mẹ́ta tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wá dẹni tó ń ṣe ẹyọ kan. A ní ìdákọ́lẹ̀, a ní afàtọ̀. Ìdákọ́lẹ̀ wà, afàtọ̀ wà. Kí ọkùnrin kó fẹ́ gbé nǹkan sí, kó kọ́kọ́ lè tẹ́lẹ̀, kó tún gbẹnúlẹ̀ báyìí. Kí ló dé? Kí là ń jẹ? Ẹ rọra jẹ ṣúgà, ẹ jọ̀ọ́ o. Ẹ má jẹ́ kí àwọn obìnrin yẹn sá lọ o. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin daddy mi, ẹ rọra jẹ ṣúgà o. A ní lóríṣiríṣi lóríṣiríṣi nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè sí wa. A ní ọṣẹ, a ní àgbo kòkòrò, kòkòrò inú ẹ̀jẹ̀. A ní ọṣẹ tí nǹkan bá rìn ní ara èèyàn báyìí, tó jẹ́ pé a máa ṣọ̀yàn jẹ, ẹ ṣá pàgbo ìbílẹ̀. A ní àgbo ẹ̀, a ní ọṣẹ. Nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ sọ fún wa. A máa bá yín ṣe. Tó dẹ̀ máa ṣe é ṣe, tó máa jẹ́ fún yín. Because ó ti ń jẹ́ fún àwọn kan tẹ́lẹ̀, ó dẹ̀ máa jẹ́ fún yín. Àwọn tó ní ilẹ̀ yìí á jẹ́ kó jẹ́ fún yín. Ẹlẹ́dàá tí yín gan á jẹ́ kó jẹ́ fún yín. Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́tùn lósì. A tún padà wá lórí obìnrin tí ọkọ wọn máa ń bá wọn sùn, tọkọ máa sùn gbalaja, tí jẹ́ pé wọ́n ní perform. Tó bá yá, bàbá yẹn gan ló máa kàn release tiẹ̀. Kò ní choice because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé ti rí tea tiwa? Tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi sugar, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní because a kàn ń sùn ni, ara wa ò move. Bí ẹ̀yin gan pàápàá, ẹ̀yin daddy wa gan, ẹ fọwọ́ ń kan bí tó yẹ kẹ́ fọwọ́ kàn. Ṣé mọ̀ pé àwa black man á burú gan. Tá bá tí ó bá ti dìde báyìí, a máa sáré ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Irọ́, ẹ jẹ́ touch àwọn mummy wa náà díẹ̀díẹ̀. Kí wọn náà lè feel, kán feel ẹ̀. Kọ́ mọ̀ pé nǹkan wà ńbẹ̀, nǹkan ń bẹ. But tí ẹ bá dẹ̀ feel ẹ̀, ẹ pàgbo ìbílẹ̀. Ṣé rí? Oyin rèé. Oyin rèé, ṣé ti rí? Sweet honey ni. Tẹ bá lò, daddy wa gan máa gbádùn ẹ̀. Daddy wa máa sọ fún ẹ pé ọmọ o ti sweet yàtọ̀ ní these days, kí ló ń lò? Ah, ṣé torí mi náà ni? Torí yín ni o. Àní à ń lọ́rùn èmi o. Tọkùnrin ò bá sí láyé obìnrin, wàhálà ni o. A tún ní sweet èmi kan rèé. Ṣé ti rí sweet yìí báyìí? Sweet náà ni. Sugar cane sweet ni. Wà very, very, very effective. A ní powder tó jẹ́ pé tó bá fi mu bíi ògì, let's say yogurt. Ó good pẹ̀lú yogurt bàjẹ́. Ṣé ti rí? Ṣé ti rí? Sweetener náà ni. Wà very effective gan. A ní tea. Ṣé Ẹ ti rí tea tiwa, tea wa rèé. A ní oríṣiríṣi. A ní tẹ máa fi ṣúgà, tẹ máa fi Coke mu. A ní tẹ máa fi, tẹ jẹ́ pé tea, ordinary tea gan. A ní èyí tó jẹ́ pé tablet tẹ máa lò. Tẹ bá ṣe ń lò báyìí, ẹ máa wet ni. Wọ́n máa pè, wọ́n ní, "Where are you? I'm missing you. Come home." Nǹkan tẹ máa máa pè nìyẹn. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn tó ti rà, wọ́n ròyìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, yín ìyá mi. Ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin, níyàn bá ti bí wọn méjì mẹ́ta, wọ́n máa ń sá lọ, wọ́n á lọ máa bá sọ̀rọ̀ kéde kan bí kan. Ẹ jọ̀ọ́ o, ẹ má jọ sá lọ. A ní tightening tó yẹ pé tó bá fi fọbẹ̀ báyìí, wàhálà wà dà pé nǹkan kan ò tí jáde ńbẹ̀. A lè gidi gba báyìí ni. Daddy wa gan bá fẹ́ wọlé gan, ẹ máa máa wá kí lorúkọ tó ń pe kíní, lubricant tẹ máa lò. Ẹ jọ̀ọ́ o, kò máa ń fa infection. Tó bá ti tight jù, ẹ ra lubricant ní pharmacy kẹ́ ẹ lò. Ẹ má jẹ́ kó máa fi saliva sí yín lábẹ́ o, ó máa ń fa infection nù. Saliva máa ń fa infection nù. Mi tí sọ bẹ́ẹ̀ fún yín rí, mò ń sọ bẹ́ẹ̀ fún yín sí, mo take time mi o. Ẹ jọ̀ọ́ o. Ah, baby, jẹ́ n fi sí mi tó ẹ, ẹ má gbà, ẹ jọ̀ọ́. Ẹ lọ ra lubricant, kẹ́ lo lubricant, bẹ́ẹ̀ dẹ̀ lo lubricant, ẹ lo baby oil, á gbọ́lé ni. Gbogbo ẹ̀yin tí gbogbo ẹ tó ṣe kúkú díẹ̀ káàtò, ẹ jọ̀ọ́, ẹ ra tightening, kó le dáadáa, kó dúró. Daddy wa má lè wojú ta gbogbo àwọn ọmọ wèrè tó wà ń tà ń sìn yìí. Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ o. Wọ́n sì wúlò fún wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sá lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lórí ètò díẹ̀ tá a sọ rárá ṣe lálẹ́ yìí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣe rí skin, ṣe rí àgbo ìbílẹ̀, ṣe rí pé àgbo ìbílẹ̀ gan ò fẹ́ gbà. Àgbo ìbílẹ̀ gan sì wà ní town. Wọ́n sì ń ṣe spray. Ọṣẹ yìí ni. Ṣe rí ọṣẹ yìí? Ẹ wá wo ọṣẹ yìí, ọṣẹ yìí. Ọṣẹ yìí ń ṣiṣẹ́ o. Rárá, àwọn tó ní gbogbo àwọn dot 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 kìíní lára, láyà, ní gbogbo ara, ó máa yọ gbogbo ẹ̀ kúrò ní ọṣẹ yìí. Èmi fúnra mi gangan ni mò ń ṣe. Òun dẹ̀ ni mò ń lò. Mi ì ní makeup lójú o. Ẹ wò, ẹ wo ojú mi. Kò sí makeup o. Lipstick yìí lásán nìkan ni àfi eyelashes tán gbé sí wa lójú yìí o. Kò sí makeup o, kò sí nǹkan kan, ṣé ti rí? Ṣé ti rí? Kò sí makeup. This is my natural face. Ọṣẹ yìí ni láti fi wẹ̀ láàárọ̀ àtàlẹ́. Ẹ̀yin tẹ́ tún wá jẹ́ pé cold weather, fat, ara yín máa jọ̀lọ̀, máa bèrè pọ̀ rẹ̀. Kí ló ń lò? Ẹ kàn sí àgbo ìbílẹ̀. Màá bá yín ṣe, màá tún fi extra extra touch sí. Tẹ́ pé ẹ máa máa glow ni. Ṣé gbọ́? Ẹ pa àgbo ìbílẹ̀ o lórí 07063559591. Repeat, 07063559591. Ẹ pa àgbo ìbílẹ̀. Tẹ́ bá dẹ̀ miss number mi, ẹ pè SMC Àsárẹwà. SMC wà ńbẹ̀ fún wa. Torí ẹ̀ la ṣe ní lọ́wọ́. SMC fúnra rẹ̀ á wá nọ́mbà mi jáde fún yín. Ẹ jọ̀ọ́, eléyìí wà fún irun. Fún irun. Ẹni tí irun ẹ̀ bá ń já, breaking hair, ó máa jẹ́ kí irun gùn. Fúnra ra mi ni mo ṣe eléyìí. Ó wà effective, very nice. Ó wà ńlẹ̀ ńsìn. Àwọn nǹkan tí mo fọwọ́ ara mi ṣe ni mo polówó. Ṣé ti gbọ́? So anything tẹ́ bá need, ẹ jọ̀ọ́, mo wà fún yín o. God will bless you, bless us also. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ trust mi, tẹ́ ẹ fẹ́ mi lójú, tẹ́ ẹ ń fẹ́ mi mú, tẹ́ ẹ ń pè mí, tẹ́ ẹ ń fún àwọn customer mi ní nọ́mbà mi. Ọlọ́run á bá mi kẹ́ yín, á bá mi tò ilé yín, á bá mi tò ọ̀nà yín o. Ilé yín ò ní dàrú, ọ̀nà yín ò ní dàrú o. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ìfẹ́ mi ní gbogbo ìgbà. Thank you so much. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. I really appreciate you people. Thank you so much. Tẹ́ bá need mi, ẹ pa àgbo ìbílẹ̀. Mo wà. Ẹ lè rán mi iṣẹ́, kò síbi tẹ́ ẹ lè rán mi lọ. Mo wà service yín, mo dúró gédégbé yín. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. God bless you.